Wan talk.
Káàbọ̀.
Una good morning, my people. How una dey? How e be? How the weather dey for una yonder? E be like say the thing wan cold this morning. Anyway, we thank God. How una family? How work? How things generally? We thank God. Na una program we dey call Hello Nigeria for Nigerians, na be the program. Yes. Una know why we bring the program. Sake of say make the unity and progress wey dey for this our state of Osun, make e dey continue. Because our people say na where peace dey, na there progress dey dey. Na im make this program dey come for una domot. For anywhere wey una dey dey watch this program, we dey greet una say una well done o. Our oga patapata number one wey be say na im carry everybody join together here, Alhaji Abdulrasheed Folaranmi, say make we greet una say una do well sake of say na every time una dey follow us for all of our programs, say una do well. Our oga wey be say na him dey in charge for everything wey una dey watch for television, him name na Ogbeni Olasunkanmi Oyebayo. He say make we greet una say una do well o. If una no dey there, if you dey here, you no go get meaning. He say make we greet una say una do well. We don come be that for the program. Make I no take una time too much. My own name for this program na Mama Jolly. Una know why I dey bear Mama Jolly. Mama Jolly be say when you don work, you don try, make you dey take jolly jolly join am, make you no go kpeme. Na so Mama Jolly na im be my name. Oya, Abdulateef.
Ó ti dárúkọ ara rẹ̀, ó lóun ní Màmá Jolly o. Láàárọ̀ yìí, ẹ rí i pé inú wa ṣáà ń dùn ní sá.
We thank God.
Kí nìdí? Ọmọ ọjọ́ àná ó ti ń dàgbà díẹ̀díẹ̀. Àlọ́ àti àsàmọ̀ ni pé ìpínlẹ̀ Ọ̀ṣun ó pé nígbà bá di ọ̀la á pé ọmọ ọdún 31.
Na 31 years.
Ní ọdún ọdún 31 sẹ́yìn, ibo lẹ́yìn wà?
Pikin wey be 31 years, e don marry o. And they never born me now. They never born me. Okay, dem don born me, oga.
Lè gbọ́ Yorùbá.
They never born me.
Lè gbé èbò.
Now talk am, tell them.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ dákun.
Where you dey that time?
Mo ṣì wà.
You dey village? You dey farm?
Ìgboro náà làkúkú wà.
Okay, you try.
Ìgboro lọ̀gá ń gbé lọ́jọ́kọ́jọ́.
Okay, you try.
Lónìí, àlejò wa tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wọn. Ẹ rí i pé ọ̀tún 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 la máa ń mú wá lórí ètò yìí ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Àlejò wa lónìí, onímọ̀ nípa ètò ni wọ́n. Bákan náà, wọ́n tún jẹ́ ọ̀kan lára àwọn olóṣèlú wa ní ẹgbẹ́ tó wà lóde lónìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹgbẹ́ tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́. Àwọn náà ni alàgbà olóyè Honourable Rufus Awotidoye. Bàbá, ẹ ti kí àwa àwọn ọmọ Nàìjíríà ní kẹ́ kí àwọn.
Tọ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, mo kí yín, ẹ kú àsìkò wọ̀túwọ̀tú tá a wà yìí, àsìkò kó lè dá tí gbogbo wa bá kiri.
Ọlọ́jọ́ dá.
Lágbára Ọlọ́run, Ọ̀ṣun ò ní bàjẹ́ o.
Àmín. Àmín. Na the prayer be that. Ọ̀ṣun ò ní bàjẹ́, he say Ọ̀ṣun no go spoil.
Àmín.
Our guest today for the program na honourable him be, na politician. Na him be one of the people wey be say dem dey for government, wey dem know as things dey go, and dem wan tell us as e dey be. Oya, talk.
Mo rò pé ó sì kù tó fẹ́ sọ.
No, I don talk. Oya, talk. Fire on.
Bàbá, ní ọdún 29 sẹ́yìn, wọ́n ní wọ́n fẹ́ dá ìpínlẹ̀ lẹ̀, wọ́n fẹ́ dá ìpínlẹ̀ lẹ̀, wọ́n fẹ́ dá ìpínlẹ̀ lẹ̀. Wọ́n lára ìjọba ti mú lára ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba mú Ọ̀ṣun jáde. Ìjọba wo ló dá ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ̀?
Lẹ́ẹ̀kan sí, mo kí yín. Ìjọba ológun ló ṣe, ìjọba ààrẹ ológun tínú kakí nígbà náà, mọ̀mọ́ Ibrahim Babangida ló dá ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀ lára ìpínlẹ̀ Ọ̀yọ́ ìjọ òní tó fi di òun lónìí.
Ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí. Ẹ wá wò nígbà tí wọ́n ẹ mọ́dà kò mọ́ bínú.
No, no problem. Dey talk, talk. I go join am.
Ẹ wá wò nígbà tí wọ́n dá lẹ̀, nígbà tí ẹ gbọ́ pé wọ́n dá ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ̀, bóòlù wọ́n dá ìpínlẹ̀, bóòlù sì rí lára yín? Mo rò pé ìgbà yẹn ẹ̀yin náà sì wà ní.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nu torí àwọn bàbá wa tó ṣiṣẹ́ yìí, ká kọ́kọ́ lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, ká kí wọn kó àfojúsùn, torí wípé a ní tí bá a ṣe ò bá ṣe, kò sí ti bàlá ọ̀la tí ò bá sí ojú inú àti ọjọ́ iwájú tí àwọn bàbá wa ti yẹ̀ wò wípé kó lè tún rọ tó ní lítà lejò lọ́rùn, kó lè ẹ mọ̀ wípé láti ìgbà tá a ti dá ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀, Ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ní oore ọ̀fẹ́ àti súnmọ́ ìjọba sí i.
Kò sí nǹkan tí bàlá fẹ́ lá.
Ìgbà táwa ń bẹ̀, tó o bá débàdàn, kò sí ní tẹ́ fẹ́ ṣe. Ṣùgbọ́n lẹ́ni Ọlọ́run fi ibùjókòó ìpínlẹ̀ Ọ̀ṣun sí Òṣogbo, níbi tí a sì dúpẹ́ pé àyípadà ọ̀tun ti ń dé bá láti ọdún 31 sẹ́yìn.
Àdúpẹ́.
Àwọn bàbá wa, àwọn lọ́balọ́ba, àwọn ìjòyè, àwọn ọ̀tọ̀kùlúùlú tí wọ́n pa èrò pọ̀, tí wọ́n pa ọgbọ́n pọ̀, tí wọ́n fohùn ṣọ̀kan wípé kí ìpínlẹ̀ Ọ̀ṣun kó lè máa jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, kó sì lè dá dúró lórí ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Ó yẹ ká lù wọ́n lọ́gọ ẹnu.
He say ó yẹ ká lù wọ́n lọ́gọ ẹnu. Ká lù wọ́n lọ́gọ ẹnu.
Lẹ́nu.
Anyway, the question be say 31 years ago na im dem give Osun State. Before then, na Oyo we bin dey, we dey under Oyo. But our founding fathers wey dem sit down say, ah, we sef we suppose to dey, make we get our own state. Dem struggle, dem struggle, dem struggle, and we come thank God say God make am dey successful. Oga say make we greet dem well well o, because if no be dem, maybe we go still dey under Oyo State. If we wan do anything, na Ibadan we go go. If we wan get anything, na Ibadan we go go. He say dem really try, say make we greet dem. He say Osun don dey 31 years ago, and we thank God say we still dey and we go still dey dey.
Ah, bàbá, ẹ pẹ̀lẹ́, kú ìjókòó sà. Nígbà tí wọ́n dá ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀, ká ní nígbà tó ti dálẹ̀ tán, bó ló ṣe rí? Ìdí mo béèrè pé bó ló ṣe rí ni pé ẹ̀rí pé ká sọ pé èèyàn fẹ́ lọ dáko nísìn, á sáré bó ṣe rí lára ni pé oko tí èèyàn ṣẹ̀ṣẹ̀ dá, kì í ṣe ijọ́ téèyàn bá débẹ̀ náà lèèyàn mọ̀ mú nǹkan bẹ̀.
Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀. Ó ní nígbà tí Ọlọ́run dá ayé, ó ló wà jùjù.
Bó ló ṣe
Lẹ́yìn tó túmọ̀ sí pé kò yẹ kó bá wa lójijì pé bóun ni ó ṣe rí nígbà náà.
Ibi tí mo lọ gan-an.
Bẹ́ẹ̀ ni pé èèyàn lọ sẹ́gàn lọ mọ́kò ni. Téèyàn ò bá láforítì, tí ò bá ní àfọkànsí, kò ní dágbére tó fi wálé. So ó túmọ̀ sí pé nípa àfọkànsí àti àfojúsùn ìpínlẹ̀ yìí àti àwọn tó ti tukọ̀ ìpínlẹ̀ yìí síwájú. Tẹ́ bá wò dáadáa, á wò wípé nínú àwọn tó ti tukọ̀ ìpínlẹ̀ yìí, àwọn ìjọba ológun kọ́kọ́ wá. Theophilus Bamgboye wá, Udofia wá, Anthony Udofia wá, àwọn náà ṣe wọn tí wọ́n lè ṣe kó tó di pa bọ́ sábẹ́ ìjọba olóṣèlú. A rí ìgbà tí tẹ́ bá wo gbogbo àwọn tó ti wá kọ, wọ́n ṣe ojúṣe tiwọn àti ipa tí ó agbára wọn ká. Ṣùgbọ́n nígbà tí ó ṣe sà ní 1998 99, tá a padà sínú ìjọba olóṣèlú, ìjọba ara wa tán pátápátá.
Alágbádá.
Bí mo ṣe ń wọlé bọ̀ níbí, mo ń sọ fáwọn tá a jọ ń bọ̀, mo ní téèyàn bá láfojúsùn fọ́jọ́ ọ̀la, mo ní ìrètí wà fún ìpínlẹ̀ yìí, torí pé ẹnìkan ló kọ́ bí ó tí àbójútó tó péye bá ti wà, á rí i pé wọ́n ti ṣe nǹkan 100 ọdún lẹ̀ síbi, ká máa tún ṣe, ká máa bomirin, ká máa yí padà ni. Bẹ́ẹ̀ ni secretariat tó ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun tí ò sírú ẹ̀.
À ń bọ̀ bẹ́ẹ̀ o àti À ń bọ̀ bẹ́ẹ̀.
tí ò tí sírú ẹ̀. So ó túmọ̀ sí pé àwọn tá a ti ní síwájú, mo sọ lẹ́ẹ̀kan, ká fi ọwọ́ méjèèjì kan sára sí wọn, wọ́n ṣe wọn tí wọ́n lè ṣe.
You do well, Oga. The question be say, when dem create Osun that time, how e be for our body? How e be? How dem think say e wan be sef? Na Oga say, ah, that time e be like say person wan go farm. If you wan go farm, no be the day wey you farm, no be that day the thing go begin germinate. You go get patient. He say, but make we still thank our founding fathers because of the real work wey dem do. He say because that time, the place be like village wey dem just dey start to dey create. He say, according to Bible, he say when God create the world, it was null and void. Nothing dey there that time. Na people wey dem come sit down, dey gather, dey do am, dey do am.
Ìwọ gan sì àṣì Bíbélì.
Na so people come begin struggle, say this thing must dey here, this thing go dey here. He say when he dey enter here sef, he say he come dey tell him people say this place wey we enter now, he say make we thank the people wey be say na dem dey before us, wey dem don do this thing. Dem don really try. Our own na to dey build on top of wetin dem don do. He say because if person get future sight wey dey think of future, e go know wetin e go put. He say if dem see OSBC, go look Abere, the kind place wey be say no second of am for the whole of Nigeria for secretariat, because na im be the one of the biggest secretariat wey we get for Nigeria.
E say this our founding fathers, dem don really try, say make we give dem gbosa, say una well done.
Ẹ kú ìjókòó, bàbá àwọn ti lórí.
Ẹ ṣé.
Ẹ wo Ọ̀ṣun lánàá, Ọ̀ṣun lónìí, àti sọ̀rọ̀ tọ̀la o, ńbo la ti bẹ̀rẹ̀, ńbo la dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ti sọ, ìgbà tí Ọ̀ṣun kọ́kọ́ bẹ̀rẹ̀, ọmọ àrákòrò ló wà, torí wípé a máa wà òkọ́sẹ̀ ibì kan ni, ṣùgbọ́n torí pé àwọn tó ti ṣíwájú fẹ́ tún ṣe ní pé ají ṣe bí Ọ̀ṣun là á rí.
Ọ̀ṣun ò ní ṣe nìkan.
Ọ̀ṣun ò ní ṣe bí bàbá Ẹnìkan. Àwọn ìpínlẹ̀ tá a jọ dá wa sílẹ̀ nígbà kan náà, tá a bá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara, ọwọ́ méjèèjì la fi gbóṣùbà fáwọn tó ti tukọ̀ pẹ́lẹ́ yìí wípé ibi tí Ọlọ́run bá wa dé lónìí o, kọ́lọ́run ó jọ kó má jẹ́ kó takú síbẹ̀, kọ́lọ́run jẹ́ kó túbọ̀ bá tẹ̀síwájú. Ìpínlẹ̀ Ọ̀ṣun, mo lè sọ wípé nínú àwọn ìpínlẹ̀ tó ti ń rẹ́sẹ̀ méjèèjì walẹ̀ lórílẹ̀‐èdè ló wà, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti àdúró tí àwọn ènìyàn.
So we still dey thank, we dey thank God, we dey thank the founding fathers, and we dey talk of Osun yesterday, today. Na God know tomorrow, but we hope say tomorrow go better pass today. Wetin we dey talk be say how Osun be that time wey dem create am. Oga say when dem create that Osun that time, make we still dey thank this our founding fathers because dem get foresight. Wetin dem do that time, na im we still dey mold on top, and we thank God say e still dey continue, and we hope say things go dey continue well. We still thank them because if no be say dem get foresight, e fit no be like as e be.
Ah, àdúpẹ́ bàbá, gbogbo náà ní mọ̀ kí yín torí pé tẹ̀fi gbéra láti yanyan Ifẹ̀ North wá síbí kì í ṣe ìrìn kékeré.
Ẹ ṣé.
A ti wọ Ọ̀ṣun lánàá, a ti wọ Ọ̀ṣun lónìí, àti ìdíbi Ọ̀ṣun lọ́la. Àwọn ìjọba tó ti ń ṣèjọba bọ̀ láti ìgbà náà, ẹ jẹ́ ká wo iṣẹ́ tó láìpẹ́ wọn ṣe nípa ọ̀nà, ètò ìlera, ìgbáyégbádùn fáwọn aráàlú. Ẹ bá wò láti bẹ̀rẹ̀.
Ẹ rí i pé mo sọ, kò sí bá a ṣe fẹ́ kọ̀tàn Ọ̀ṣun tá à ní fi tàwọn ológun yẹn sí, torí àwọn ló kọ́kọ́ dé, àwọn ló kọ́kọ́ wá fọ̀nà hàn wá bí òkò tí ẹ̀ tẹ́ wa lọ́rùn, torí wípé n tá a sáà fẹ́ ti bọ́ sọ́wọ́ wa, a sì mọ̀ wípé dé àmọ́ ìṣẹ̀lẹ̀ ìlú dandan ní káwọn lọ ẹ̀hẹ́n àfọwọ́sowọ́ pẹ̀lú wọn, ìwọ̀n bá ń tọ́ lọ ràn wọ́n gbà yẹn Táwọn ọ̀gá wọn pàṣẹ pé kàn ṣe, wọ́n ṣe nípa gbígbéra sọ ìpínlẹ̀ Ọ̀ṣun.
Wọ́n ṣe.
Ọ̀ṣun kọ́kọ́ gbéra sọ tí tonílé tàlejò sọ wípé Ọ̀ṣun lé téńté. Ah, àwọn ìjọba míì tún dé. Mo ti mẹ́nu bà ìjọba Sẹ́nitọ́ Adétúnjì Adélékè nígbà táwọn náà dé, Àwọn náà wọ́n gbìyànjú tiwọn níwọ̀nba.
Ọlọ́mọ àfọ̀mú kẹ́ bàbá.
Ẹ mọ̀ pásìkò péréte ni bàbá lò nígbà náà ká tó bọ́ sọ́dọ̀ ti bàbá wa
Bísí Àkàndé.
Olóyè Abdulkareem Adébísí Bámidélé Àkàndé, bàbá wa.
Bísí Àkàndé. Bàbá ọmọ kékeré.
Bàbá ọmọ kékèké.
Bàbá ń kí yín o.
Ìgbà tí bàbá dé, bàbá rí bí àwọn ṣe bọ́ sùn, wọ́n wá gbé Ọ̀ṣun láti inú ẹrẹ̀ bọ́ sí gbangba tó dúró pẹ̀lú ẹsẹ̀ rẹ̀ méjèèjì. La fi sọ̀rọ̀ lórí secretariat ilé ìjọba, a sọ̀rọ̀ nípa ibi tá a wà yìí. Ẹ wo àwọn ọ̀nà dé ìgbèríko àti àwọn amúlùúdùn láàrin ìlú tí bàbá ṣe. Ní tí bàbá ṣe nígbà náà ní gbogbo ìjọba tó wá ni wọ́n mọ̀ lé lórí Torí wípé wọ́n ti fi ìpìlẹ̀ tí ò ní lábàwọ́n, ìpìlẹ̀ tí ò ní lébó ẹ̀yìn, wọ́n ti fi lélẹ̀, léyìí tó túmọ̀ sí pé ẹni tó bá nìkan ṣe, wọ́n ti fojú po hàn tí ẹ̀ ní pé ṣé yóò tọ́ àbí kò ní tọ́.
Lé lórí.
Lẹ́yìn ìgbà yìí, ìdánudúró díẹ̀ wà fún ìjọba onítẹ̀síwájú. Bàbá wa
Ọmọọba.
Ọmọọba Ọlágúnsóyè Oyinlọlá, àwọn náà dé, àwọn lọ́dún 7.5, àwọn náà gbìyànjú tiwọn.
Oyinlọlá.
Gbogbo iṣẹ́ tí agbára wọn ká láti ṣe pẹ̀lú àsìkò péréte tí wọ́n lò, àwọn náà ṣe, wọ́n dá sí i. Wọ́n gbogbo ibi tó yẹ kí wọ́n fọwọ́ kàn létò ẹ̀kọ́, létò ìlera, létò ojú àwọn gbáyégbá, àwọn náà ṣe wọn bá tí wọ́n lè ṣe kó tó di kó dọ́sọ́dọ̀ ọ̀gá wa Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá.
Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá.
Òun náà gbìyànjú, torí gbà tó dé, gbogbo ohun tí ò sí lọ́sọ̀tọ̀ tẹ̀ tó mọ̀ wọ́bẹ̀, torí sẹ́ mọ̀ pé ẹgbẹ́ onítẹ̀síwájú, kò sí bí wọ́n ṣe máa ṣèjọba nípínlẹ̀ kan, lórílẹ̀‐èdè kan, lágbègbè kan, tẹ́ ẹ̀ ní rí àmì wípé ìyàtọ̀ bá wẹ̀ àrùn. Ìgbà tí wọ́n dé, Oúnjẹ iléèwé fáwọn ọmọ wẹrẹ, àwọn ọmọ iléèwé tí ò parẹ́ títí di àárọ̀ yìí, àtàwọn nǹkan mèremère, iléèwé tuntun léyìí tí ò yàtọ̀ sí tòkè òkun, ó wọ̀ pínlẹ̀ yìí. Ọ̀nà tó létí rò
tó sọ pé stop.
Má para ẹ̀, ìbí náà láti rí. Pábánbárì ẹ̀ wá ní Alhaji Isaac Adégbóyèga Oyètọ́lá, tí wọ́n tún jọ wá lójú torí wípé bàbá jẹ́jẹ́ ni, ṣùgbọ́n iṣẹ́ wọn ò lọ jẹ́jẹ́jẹ́ torí wọ́n jẹ́ wọ́n fọwọ́ tọ́ gbogbo ìpínlẹ̀ yìí ní gbogbo èèyàn mọ̀ wípé àlàáfíà ìjọba. Torí tá a bá bẹ̀rẹ̀ nípa ètò ààbò, ọwọ́ méjèèjì ni bàbá fi ń ṣiṣẹ́ lórí ẹ̀, torí wọ́n rí wípé ètò ààbò yìí ó ṣe pàtàkì fún gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun, àtọmọ bíbí àtàlejò. Á mú kí okòwò wa kó lè tẹ̀síwájú, kó lè gbèrú sí i, á mú kí ìfàyàbalẹ̀ kó bá gbogbo àwọn ènìyàn tó fẹ́ ṣiṣẹ́, àtòníṣẹ́ ọba, àtòníṣẹ́ ọwọ́. Ètò owó oṣù ní sísan déédéé fáwọn òṣìṣẹ́ ìjọba, wọn ò jẹ́ kó, torí Bíbélì sọ pé ká má jẹ́ kí òògùn aláàárò kó gbẹ, léyìí tí bàbá wa tẹ̀lé, gómìnà alálùbáríkà, wọn ò jẹ́ kí ó mẹ́ẹ̀, wọ́n ń ṣe déédéé. Tá a bá ti wo gbogbo ọ̀nà tó tí bàbá ti fọwọ́ kàn, kò tí ì sí nínú agbègbè mẹ́sàn-án, federal constituency mẹ́sẹ̀sán tó wà ní ìpínlẹ̀ yìí, tí bàbá ò ti náwó jà ètò ìdàgbàsókè, ọ̀nà tó yọ kùlùlù àti ètò ìlera tó nítumọ̀. Nínú gbogbo ìjọba ìbílẹ̀ 30 àti area council, a ní 332 private maternity center nílé ilé ìwòsàn alábọ́dé. Gbogbo alábọ́dé yẹn pátápátá nípínlẹ̀ yìí ni gómìnà lọ ṣàtúnṣe sí, tí wọ́n mú bá sí tó bọ́ sí ojú Ìlú táyé, tó sì jojú gbèsè, tó sì dùn ún wò.
Ìlú táyé.
Wọ́n kó oògùn sí, àwọn òṣìṣẹ́ ń bẹ níbẹ̀ tí ò sí wàhálà kankan, léyìí tó ń jẹ́ kó yé wa pé ọjọ́ ọ̀la ìpínlẹ̀ yìí dáa. Tá a bá wo gbogbo àwọn nǹkan, ẹ wọ láàyà, ẹni tó bá tí ò bá wálé ọdún lọ́dún tó lọ, tó bá dé, ọ̀tọ̀ lóní tí ò mọ̀ kàn jẹ́ tòró lè ṣìnà. Ó túmọ̀ sí wípé bá a ṣe sọ wípé ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ní jújù lánàá o, ó ti di ohun àpèwáwò lénìí. Ẹ wo Freedom Park, káwọn náà wo stadium wa lọ́ṣogbo. Mo sọ wípé nínú àwọn ìpínlẹ̀ tó bá gbà mú, àwọn ìpínlẹ̀ tó dúró déédéé nípínlẹ̀ Ọ̀ṣun wà lénìí, nípasẹ̀ adarí rere tó ní àfojúsùn, tó sì ní ètò tó nítumọ̀ lákàá láti ṣe fún àwọn èèyàn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun.
Oga, you do well, you try. Our people, I hope say una still dey dey follow us. Na that program, Hello Nigeria for Nigerians, na we still dey watch. The question be say, Osun, Osun that time, Osun now, how e be? Na im oga say he no go stop to dey talk of the people wey start this state. E start from military people, na dem start am. Dem start am, dem try their own, dem do am. Tey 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 tey, e come reach our Baba Akande, e do im own, e try. And before Baba Akande, Adeleke, e do im own.
Of blessed memory.
Of blessed memory. E do im own, e try im own. Baba Akande come come, e come try. Una see that Abere, person no reach there, never reach Osogbo. If you reach Abere, you go know say Osogbo na real state capital.
Dákun, ọtí ẹ̀mọ kan tó ṣẹlẹ̀ níjọ́ kan, ọmọkùnrin kan ń bọ̀ láti Ghana. Ó bá dé ọ̀la, ó dé Ọláìyá. Ó kúrò bẹ́ẹ̀, ó dé garage, ó wá mẹ́rin pé ẹ dákun, sọ́sọ́gbó lòún wà? Mo ní Òṣogbo lẹ́wọ̀.
Thing don change when you
Ó ní ẹ̀rù ńlá kan. Mo ní ìbọ̀lẹ̀ tí mo ní Ghana ló tó. Ọ̀ṣun ti yàtọ̀ o, Ọ̀ṣun ti yàtọ̀. Ṣé ẹ mọ ilé ibi tẹ́ ẹ lọ? Tẹ́ ẹ bá mọ ilé, ẹ̀ tètè gbé, ẹ̀ tètè para lé ká ló bá sì nà.
Na true o, no be small thing. If person no, no, If person tey before you come Osogbo, if you reach Freedom Park, the thing go confuse am.
Sọ̀rọ̀ àwàdà, Ọlọ́run bá tó dá ọ̀sán lẹ́rìí. Àló bẹ̀rẹ̀, ó ní ṣé Òṣogbo lòún wà?
You no go know where you go.
Mo ní ẹ ti dóṣogbo. Ó ní àwọn nǹkan tí a bẹ ebi ibi kan lẹ́yìn tí ń bọ̀, ebi ibi ìlú òrùlẹ̀ tí ń bọ̀, bọ́ọ̀ ṣe dáná níbí náà.
We thank God, we thank God, we thank God. So we dey talk of progress for Osun, how e start, where e reach, and where we hope say e dey go. We come talk, we reach Abere. If una reach Abere, una go know say dem real work there. Baba Akande dey government that time. E try im own.
Some other people too, they don come, they don try. Our baba wey just leave before this governor, Baba Aregbesola, him too come, e try him own, e make road, different different road. E come even get the time wey e say road e dey na the road wey be say if you dey speed too much, na yourself na you go tell yourself say abeg make you caution, Make you no kill yourself.
Kí lóyìnbó? Kí lóyìnbó?
He say tiro, that road wey put mascara for face.
Ohun tí Yorùbá fi jí lọ Yorùbá ló ń lé lédè.
Wey So na that road go come dey tell you say abeg make you caution, because if you see say road good, you go begin speed, begin speed, and if you come speed too much, make you no come meet yourself for where you no suppose to dey. Make you no go, make you no kpai. So na people dem don come, dem don really try. And this our present governor sef, our Alhaji Gboyega Oyetola, himself e come, e try. If person reach Olaiya now, that bridge wey dem don do, you go think say you dey for another country. And na people wey God give foresight, wey dem dey do, wey dem dey try. Dem dey struggle say make Osun, make e continue to dey progress. And among the states wey be say peace dey reign for dis country, Osun na number one. Because our governor, e dey try im best say security na the priority, because na where security dey, na you go sleep with your two eyes, na you go sleep begin snore, na you sef you go sleep with your woman, una go begin cuddle. Now if peace no dey, you go fit sleep with your person for, ah, you go dey fear na make dem no come gbab you. But here for Osun, we thank God say peace dey reign, and we greet our governor wey be say e really try and e still dey try. May God still dey continue to dey help us.
Àmín. Bàbá, ibi tẹ́ ẹ ti dúró ibẹ̀ náà ló tún ti mú un. Ẹ jẹ́ ká wo ètò ẹ̀kọ́. Ìkọ̀ọ̀kan la máa mú ètò ẹ̀kọ́. Ńbo ló wà lánàá, ńbo ló wà lónìí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí i pé mo ti sọ mọ́ wípé Nípínlẹ̀ yìí, ṣé mo tí inú dídùn ló máa mórí yá wa.
Ẹ mo fẹ́ ká máa mú kọ̀ọ̀kan ni.
Yes, sir.
Nígbà tí gómìnà ò jẹ àwọn olùkọ́ lówó, dandan ni kí wọ́n fi ìwúrí ṣiṣẹ́. Tó bá fi ìwúrí ṣiṣẹ́, èrè máa wà fún àwọn ọmọ tó ń lọ síbẹ̀. Ó túmọ̀ sí wípé èyí ló mú ká bára wa níbi tá a bára wa. A rí wípé ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun ti gbáwọ̀ mí wọ̀, torí pé a ti ń rí àwọn ohun mèremère àwọn ọmọ nítò tabawo nípa ti ìmọ̀ ẹ̀rọ, ìyàtọ̀ tí ń wọ̀ ní wa nípínlẹ̀ Ọ̀ṣun, táwa náà ń rí àfojúsùn. Tá bá wo gbogbo àwọn ibi táwọn ọmọ wa ti ń yọjú láti bá àwọn akẹgbẹ́ wọn figagbága, Ọ̀ṣun lé téńté ní ọ̀pọ̀lọpọ̀, léyìí tó fi hàn wípé nígbà tí ilé dùn ló ṣe fi hàn níta. Ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ yìí lónìí o, ó ti gbóúnjẹ fẹ́gbẹ́, Ó gbà wọ́n bọ̀.
Ó gbà wọ́n.
Léyìí tá a lè sọ wípé nínú àwọn ìpínlẹ̀ tó lè fọwọ́ méjèèjì sọ̀yà wípé ètò ẹ̀kọ́ àwọn dúró, Ìpínlẹ̀ Ọ̀ṣun wà bẹ́ẹ̀.
ètò ó dágájíá.
The question be say education for Osun, how e be? Na oga say if we open our eyes and we know everything wey dey happen, we go see say education for Osun, e don transform. No be as e dey before, no be e dey. Because when people dey work, dem dey get their salary as at when due, dem go happy to teach children. And if dem teach children, the children sef go dey happy to understand wetin teacher dey teach dem. And apart from that, e get food wey I no join that time wey oga talk, wey dem say dem dey give students food for school. Pikin wey come school, wey chop.
Nígbà tí wọ́n wà ní sọ jẹ́ǹjẹ́ rẹ, sọ jẹ́ǹjẹ́ ọ̀fẹ́.
I don forget, I don forget.
Sọ jẹ́ǹjẹ́ ọ̀fẹ́.
Now pikin go bring, dem go even plate, e no go bring from house, dem go give am food, e go chop. And when person chop, e happy, im mind sef go dey for wetin dem dey teach am. And teacher too wey be say you know say when month end, your money, nothing dey chop am.
Pam.
Na kpam kpam, you go hear am, you go happy to teach children. So e come dey talk say for Osun o, for Osun State, transformation don really dey for school and the environment sef, the learning environment. Most of our schools, we reach there now, we go think say na another country we dey, because e beautiful and children are happy sef. Dem dey happy say na this kind environment na im dem dey take learn. So if we dey talk of education for Osun State, no, education wise, na improvement don really dey.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Say na pẹ̀lẹ́ bàbá.
Yìí mọ̀ kí gbogbo wa náà ni. A ti sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́, ìwòsàn ńkọ́?
Mo mẹ́nubà
Ẹ tó padà mẹ́nu bà náà ìtorí àwọn tí wọ́n tí ì sí níbẹ̀.
Wá rí pé- Ẹni pé mo ṣàlàyé pé ibi ètò ìlera alábọ́dé tó súnmọ́ àwọn aráàlú jù lèyí tó kọ̀ọ̀kan wà ní ìjọba ìbílẹ̀ àti wọ́ọ̀dù kọ̀ọ̀kan níbi tó súnmọ́ àwọn èèyàn jù. Gómìnà rí dájú wípé ìkọ̀ọ̀kan ní gbogbo àwọn wọ́ọ̀dù yìí ni wọ́n kọ́kọ́ kó oògùn sí, tí wọ́n ṣe bó ti tọ́ àti bó ti yẹ, tí ó jẹ́ pé táláboyún bá lọ bímọ síbẹ̀, wọ́n á rí ìtọ́jú Àti àwọn tí tó yẹ tá à ń rí ní àwọn ìlú tó tóbi àti lókè òkun, torí oògùn wọn, oògùn táwọn lọ́wọ́, òṣìṣẹ́ ò táwọn lọ́wọ́, léyìí tó ń jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀ṣun tún dàgbà.
tó péye.
Tẹ́ bá rí lórí ètò ìlera bó ṣe wà ńlẹ̀, àwọn home ambulance ti wà nígboro lọ, léyìí tó jẹ́ pé tíjàmbá ọkọ̀ bá ṣẹlẹ̀
Nígbà tó kọ́kọ́ dákọ̀ ẹ̀ dárúkọ àwọn ibi tí mo fẹ́ kẹ́ lọ gan-an.
Tó jẹ́ wípé àti ilé kò pọ̀ nípínlẹ̀ ní àwọn ìjọba ìpínlẹ̀ tá a ti ń rírú ẹ̀, tó jẹ́ pé láàrin ìṣẹ́jú 5 sí 10 tí ìjàmbá ọkọ̀ bá ṣẹlẹ̀, àwọn eléètò ìlera onípàjáwìrì máa débẹ̀ láti wá kọ́kọ́ ṣe ìtọ́jú àkọ́kọ́ kan tó gbé àwọn èèyàn lọ sí ilé ìwòsàn, léyìí tó sì jẹ́ pé wọ́n ti sọ́dọ̀fin wípé tí wọ́n bá ti ń gbé wọn débẹ̀ o, wọ́n mówó lọ́wọ́ o, wọn ò mówó, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ fún wọn ní ìtọ́jú àkọ́kọ́, léyìí tí ó kọ́kọ́ fọkàn wọn balẹ̀, léyìí tí ó kọ́kọ́ sọ wọ́n di alààyè ọkàn padà ká tó máa sọ̀rọ̀ ìtọ́jú láti tẹ̀síwájú. Iṣẹ́ gómìnà Isaka Gbóyèga Oyètọ́lá ni wọ́n ti wò ó pé nígbà tí ìlera bá wà, ìfọ̀kànbalẹ̀ ti wà, ìgbéga ti wà, torí pé ìlera ló tóbi jù nínú gbogbo nǹkan àṣe.
It's true.
Tí ò bá sí ìlera tó péye, èèyàn ò lè dábìí ẹnu kó rọ̀ bí òwe. Ìyẹn wọ́n ṣe déédéé. Ẹ rí àwọn tí ètò ìlera tó ní àmójútó, àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ ní wọ́n pè ní OHIS, Ọ̀ṣun Health Insurance Scheme.
Insurance scheme.
Èyí náà tún jẹ́ kó yé wa pé oògùn tó bá yẹ kẹ́ ẹ rà ní 50,000 níbẹ̀, ẹ lọ rà ní 5,000, 50,000 sí 5,000. Ó túmọ̀ sí pé gbogbo èèyàn pátá ló ní oore ọ̀fẹ́. Wọ́n dẹ̀ gbà pé ẹnìkan tó bá jó ṣiṣẹ́ ìjọba, ó ní iye ọmọ tó gbọ́dọ̀ fi sílẹ̀ tí ó máa gba ètò ìtọ́jú ìlera lọ́fẹ̀ẹ́ nípínlẹ̀ yìí, tó jẹ́ pé ìpínlẹ̀ yìí ló ń gbé níbi tó ti wúwo, kí èrè àti ìtọ́jú ó lè wà fún gbogbo ènìyàn.
tó gbọ́dọ̀
Èyí tó jẹ́ kó jẹ́ wá gba tí ìlera bá ti wà, ìfọ̀kànbalẹ̀ máa wà, ìdàgbàsókè máa wà, iṣẹ́ wa máa lọ déédéé, kò ní sí kíkáyà sókè, torí wípé ètò ìlera ó tóbi ju gbogbo nǹkan tó kù lọ. Kò sí owó ò ra àlàáfíà, kò sí tó ra ju àmójútó àti àfọkànsí bíi ti gómìnà Gbóyèga Oyètọ́lá.
Well done, Oga. Irọ́, before you talk, make I talk am.
Mo fẹ́ kó baba lẹ́yìn ni.
Oya kuna.
Ohun tí ẹ sọ nípa àwọn oríṣi tẹ̀ fi purọ́ ní inú ọ̀sẹ̀ tá a wà yìí, àwa máa ń rìn káàkiri ìgboro, Ọlọ́run jẹ́ kára rìn sọ̀rọ̀.
Iṣẹ́ yín sọ arábànjọ́ ni.
Mo wá lọ sí ọ̀dọ̀ àwọn àjọ OHIS o, níwájú Ọlọ́run àti tènìyàn tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ. Mo ṣe ń débẹ̀ sọ pé, "Daddy, kí lẹ fẹ́?" Ojú ẹsẹ̀ ló dá mi lóhùn, ẹ lọ mú kan báyìí, ẹ lọ mú kan báyìí. Mo dẹ̀ ṣe kó dé, wọ́n dẹ̀ ṣiṣẹ́ pàápàá láti kóyin lọ́wọ́ ni o, kí ni pé nǹkan tẹ́ ẹ sọ ẹ rí pé nǹkan dáadáa ni, ara tó jẹ́ kí ìpínlẹ̀ kó dàgbàsókè nù. Ó yá, mùsùlùmí.
You say na oya, we dey talk of ìlera lọ́rọ̀, àbí no be so? Ìlera lọ́rọ̀.
Àti gbọ́ Yorùbá.
Our people, na health matter na we dey talk, na there we dey now. The question be say how health matter dey for Osun. Na oga say, ha, health matter. If you first of all see say renovations, dem dey renovations, and no be say na building alone, because some places you go just see building before before, but now dem renovate am, dem come stock am with drugs wey be say if you reach there, no be say you go there, you go reach there, you go come begin dey parabolate say no drug, no. This one, you don reach there, drug dey, and dem do am for local government by local government. No be say you go go far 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 before you get treatment. Another thing wey dem come talk be say this O ambulance, O ambulance, dem dey for every local government wey be say if anything shele like emergency, na dem dem dey call, and when dem don call dem, within 5 minutes dem go land there. And government don give dem that directive say Once wey dem don carry that person reach hospital, make dem quick quick give am first aid. And you know, I know say first aid, if person no get first aid, e fit go. But if dem attend to that person, give am first aid before before sef, before dem begin say make e bring money abi na something you go buy, if dem don attend to am quick quick, dem go resuscitate that person life. E say that one dey, and no be say na money dem dey take call dem o. Na free o, ambulance na free.
Ní nọ́mbà wọn lọ́wọ́, ẹ pè wọ́n, wọ́n
When you don call them, you get their number, you call them quick quick, sharp sharp, dem don come. And e come talk another thing about OHIS. OHIS wey be say the drug wey you suppose to buy for 50,000, if you don get that license wey be say na that thing, if you don register wey you be OHIS member, 50,000 na you suppose to pay for hospital, e fit be say na 5,000 na im dem go say make you bring. Wetin you suppose to buy for 5,000, if you don get that OHIS, e fit be say na 500 naira. So una no see say government dem dey really try sake of say make we dey healthy, because dem know say ìlera lọ́rọ̀. If you don get, they say health na wealth. If you get health, if you no get ìlera, you no get ọrọ̀.
You no get ìlera,
If you no health, nothing wey you fit do. You wan struggle, you wan waka, you wan find money, if you no get health, how you wan take do am? So government of Osun, under the able governorship of Gboyega Oyetola, e dey really try say health, our health o, nothing do am, nothing shake am.
Bàbá, kò sí bá a ṣe sọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ìlera, ìgbáyégbádùn tá à ní sọ̀rọ̀ eré ìdárayá. Ìbílẹ̀ eré ìdárayá ló dé dúró nípìnlẹ̀ Ọ̀ṣun?
Mo ti ṣàlàyé ẹni pé náà ọ̀rọ̀ mi náà ló jẹ́ kí n mẹ́nu bà ibi Orí pápá ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ọ̀ṣun Stadium.
Stadium. Stadium.
Ẹ mọ̀ ohun tó máa ń jẹ́ ká wò ó ni pé ṣé eré ìdárayá nítumọ̀ sí wọn ládùúgbò yìí, àwọn nǹkan táwọn tó fẹ́ ṣe eré ìdárayá yẹn tí wọ́n nílò só wà nílẹ̀, léyìí tó jẹ́ wípé èyí ni gómìnà kọ́kọ́ mú lọ́kùnkúndùn, níbi wípé a rí pé láàárín àwọn àsìkò yìí, a rí pé gbogbo ibi tó yẹ káwọn eléré ìdárayá ìpínlẹ̀ Ọ̀ṣun ti máa kópa ni wọ́n ti ń kópa, tí wọ́n sì ń gba àmì ẹ̀yẹ wá sílé, torí pé wọ́n ti rí, wọ́n ti ní ohun tó tó lò, ohun tó tó ṣe ìgbáradì, torí téèyàn ò bá ṣe ìgbáradì fún nǹkan kan, ọmọ fẹ́ lọ ṣèdánwò kó má kàwé. Ṣùgbọ́n ẹni tó ń lọ ṣe ìgbáradì, tó ń lọ ṣeré ìdárayá, tí ò ní tí ó fi ṣe ìgbáradì, tí ò ní tí ó fi yẹ ara rẹ̀ wò wípé ṣé mùṣemùṣe òun dá múṣemúṣe tó, yóò nira díẹ̀. Gbogbo yìí ló ti wà nípínlẹ̀ yìí, táwọn tó wà ń bẹ̀ sì ń mójútó lóòrèkóòrè, lẹ́yìn tó fọkàn wa balẹ̀ wípé nígbà tí ó bá fi tásìkò díẹ̀ sí, ìpínlẹ̀ Ọ̀ṣun á tún ti gòkè jù báyìí lọ nínú eré ìdárayá, pẹ̀lú àfojúsùn gómìnà Oyètọ́lá tó wà ń bẹ̀ báyìí, tí wọ́n ó sì máa tẹ̀síwájú láti ṣe. Mo nígbàgbọ́ wípé dídùn lọ́sàn-án sọ ní ẹ̀ka eré ìdárayá.
Amen. Na sport matter na im we dey talk. For sport, oga say stadium dey, and if we all know say we get better stadium. E say no be only building dey there, e say equipment dey, things wey the athletes, the sport people all wey dem need to dey practice, because e be like school. If you no practice, if you no read, you wan go for exam, you know say na olodo na you wan come, na you go be, na failure na im go come out of am. But if you dey struggle, you dey practice, you dey all the time for practice, if you go for competition, no how no how, na win na you go win. And if you see all our people wey dey go for sporting competition, no time wey dem dey go wey dem no dey succeed, because preparation dey, dem dey practice, and their people dey there wey be say their coaches sef, dem too dem dey get money to chop, their mind dey coole, dem dey get time teach their people wetin dem suppose to teach dem. Na im make all the time we dey win, go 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 go. Lati sef wey you say you wan go competition, we hope say you go go.
Mo ti lọ múra, mo ti
So na so e be.
Bàbá, ẹ kú ìjòkó lẹ́ẹ̀kan sí i. Tá a bá wò ó, ṣé a lè sọ pé ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń tẹ̀síwájú? Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, torí ìbéèrè kan ni máa, ìbéèrè méjì mo fẹ́ papọ̀ sí ẹyọ kan. Ọdún 10 síbí, ká wò síwájú. A ti sọ̀rọ̀ Ọ̀ṣun lánàá, Ọ̀ṣun lónìí, Ọ̀ṣun lọ́la, lọ́dún 10 síbí, ibo la bára wa?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé tá a bá ń sọ̀rọ̀ nípa gbogbo lábàrá wa, ó gba àdúrà. Ẹ wò pa à ń sọ̀rọ̀ nípa àwọn aṣíwájú lánàá tí Ọlọ́run kún wọn lọ́wọ́.
À ń sọ ohun tàwọn tòní lọ́wọ́lọ́wọ́ báyìí.
À ń sọ tàwọn tòní.
Gbogbo ẹnikẹ́ni tí ó bá tẹ̀síwájú láti máa tún tukọ̀ Ọ̀ṣun, kí Ọlọ́run kó darapọ̀ mọ́ wọn. Torí gómìnà tó ń ṣe lọ́wọ́, mo nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, orin àfọpẹ́fọlọ́run láàkọ́ nípa ìgbàkigbà tí wọ́n bá gbéjọba sílẹ̀ lọ́sùn, torí wípé a ní ìgbẹ́kẹ̀lé wípé wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, wọ́n ní àfojúsùn tó pé.
Làákọ̀ọ́ nígbà kan.
Ẹni tó bá sì ti níyìí, a jẹ́ pé àwọn ènìyàn tó tẹ̀lé wọn, wọn ò ní gúnlẹ̀ síbi tí ó fò. Tá a bá ń sọ̀rọ̀ ọdún 10 sásìkò yìí tọ̀, mo ti sọ pé ká má dùn àwọn, ṣùgbọ́n mo ní ìgbẹ́kẹ̀lé pé Ọlọ́run ò ní jẹ́ kí bàṣẹ̀jẹ́ ó tún dé ìpínlẹ̀ Ọ̀ṣun.
Amina.
Tẹ́nì kankan tó bá jó lórí nípínlẹ̀ Ọ̀ṣun tí ó bá ní nǹkan kan míì tí ń dà láàmú, kò lè gbé katapila lọ sí Freedom Park kó ló lọ wò kápínlẹ̀ Ọ̀ṣun sì yájú lẹ̀. Kò lè gbé katapila lọ sí Abẹ́rẹ́
Ọláìyá.
Ọláìyá.
Tàbá ká sì sọ wípé ó fẹ́ dára ni. Àrà tí ọba dá kọ́ dá tiẹ̀ ni, kọ́ mọ́ bá tí wọ́n dá lẹ̀ jẹ́. So ó túmọ̀ sí wípé
ó náà mọ̀ ìpìlẹ̀
ó ká wá fàdúrà ràn wọ́n lọ́wọ́ pẹ́nikẹ́ni tí ó bá wá o, kó jẹ́ àtúnlùṣe, kó má jẹ́ àbànújẹ́. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Amen. The question be say, we don see as Osun dey before, we see as e be now. In the next 10 years, how we think say Osun go be? Na oga say, first of all, make we say na God na him know everything. But he know by the grace of God say in the next 10 years, Osun go better pass as e dey, because foundation don dey for better things. And anytime wey our governor wey wan complete im own tenure, when wan hand over, na "We thank God, God we thank you," na im go be the song wey e go sing. And im come dey pray say anybody wey go do after this government, make e be say na person wey im too go dey progressive, wey be say e go know better thing wey e suppose to do. Because as Osun dey now, if person no be say another thing don enter im head, no how wey go carry katakata go Freedom Park say he wan go demolish there. No how. E no go fit carry katakata carry am go Abere say wetin dem do there no good, make him demolish am, except if something don enter im medulla oblongata. So he say that person wey dey come into the thing wey e suppose to do be say this foundation wey don dey, this beautiful foundation, im own be say make e continue with am. And we dey hope say by the grace of God, Osun go continue.
Ọ̀ṣun go continue gan-an ni. Bàbá, ní kíkásẹ̀ rẹ̀ lẹ̀, ìmọ̀ràn yín fáwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ìmọ̀ràn yín fún ìjọba tó wà ń bẹ̀.
Ẹ ká tún lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu lẹ́ẹ̀kan sí i pé gómìnà Isiaq Gbóyèga Oyètọ́lá, ẹ kúṣẹ́, pé kí Ọlọ́run túbọ̀ fi agbára kún agbára wọn, kó fi ìmọ̀ kún ìmọ̀ wọn, kí Ọlọ́run má pín wọn nípa. Gbogbo nǹkan rere tó tún kù lákàá tí wọ́n fẹ́ ṣe fún ìpínlẹ̀, Ọlọ́run jẹ́ kí wọ́n lè ṣe. Gbogbo àwa tá a jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ yìí, inú dídùn ló máa mórí yá. Ká ṣe ìwúrí fáwọn aṣíwájú, ká dúró tì wọ́n, ká mú ìmọ̀ràn tó lè mú ìdàgbàsókè fún ìpínlẹ̀, ká sì kó ipa tiwa láti jẹ́ kí ìpínlẹ̀ dàgbà nípa sísan owó orí wa, ṣíṣe gbogbo ohun tó bá jẹ́ ẹ̀tọ́ fún ìjọba, torí pé gbogbo ohun tó dára tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, owó ló pa o, ọbẹ̀ tó dùn ni o.
Owó ọlọ́pàá.
Ẹni tó bá fẹ́ nǹkan tó dáa yóò ṣe dáadáa. Káwa náà kó ipa tiwa láti ran ìjọba lọ́wọ́ kí ìjọba kó lè ràn wá lọ́wọ́.
So we thank God. He say wetin he wan talk as advice for the citizen of the state be say, first of all, make we thank this our governor because e dey really try. E dey try say make this Osun wey we dey, make e dey progress, make e dey continue. E say another thing wey e wan talk be say we the citizens, we sef we get our own role to play. And wetin be our role be say make we pay tax.
Ká sanwó orí wa.
Make we pay tax, ká sanwó orí wa, because if you want better thing, you must to pay for am. Better thing, e no easy. If you no pay for am, if dem do am for you sef, you no go value am. Abi no be so?
Na so.
But if you pay tax, you know say na our money na dem take do this thing. You sef, you go dey there dey protect am. You no go open your eye see say person wan dabaru or wan scatter am, you go just dey watch. No, you no go watch, because you go know say your toro kobo e dey there. So our own be say make we pay our tax, make we join hand with the government to continue to dey do this better wey dem do for us, because this our present government, dem still get many many better things Wey dem wan do for us. Our own na to support dem.
A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá tí a pè yín tẹ́ jẹ́ wa láti ìyẹnyàn ìjọba Ìlà Oòrùn Ifẹ̀.
Ifẹ̀.
Àlejò wa tá ń gbà lónìí ni bàbá wa Rufus Awotidoye. Lámẹ̀tọ́ àwùjọ ni wọ́n sì tún jẹ́ ọ̀kan nínú olóṣèlú ẹgbẹ́ tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí.
Olùdíje fún ilé ìgbìmọ̀ asòfin.
Wọ́n ní àwọn díje fún ẹsẹ̀ owó kéde.
Ẹ mọ ọ̀rọ̀ ilé tí pé kẹ́ ẹ fi mọ̀ pé olùdíje fún ilé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tó ń bọ̀.
owó kéde tábà ti lọ Ẹ̀sùn ní ẹ̀ka àtàjà.
Ẹ̀bí o.
Wọ́n sọ yìí tí owó yín bá jẹ́ fún yín. Ó jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe lóun jẹ́. Nígbà tí bàbá wa ń bọ̀, àwọn nìkan kan ló dá wà o, màmá jọ̀lẹ̀ ó dọ̀wọ́ ẹ̀.
Okay, when oga dey come, no be him one come. Una know say better person no dey work alone. E come with people. We get Honourable Philip Adebiyi, na APC chairman, Ife North Local Government. We get Honourable Akinwale Ojesola, okay, APC chairman, Ife North West.
Ọ̀jẹ́sọlá.
E dey here with am. Honourable Emmanuel Ojeleye, APC chairman, Moro Moro Ward.
Ward.
E dey here with am. We get Alhaji Semiu Ibrahim, local government wetin?
Education Authority.
Education Authority chairman, Ife North. E dey with oga here. Honourable Nafiu Bakare, e be member, caretaker, Ife North. Him too dey here. We greet una say una welcome, una do well o.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a tún ti mú ètò tòní wá sí ojúwòran yín gẹ́gẹ́ bá ṣe máa mú wá lọ́jọ́ mẹ́jọ. Tó bá tún di ọjọ́ mẹ́jọ ní ọ̀tún ọ̀tún lẹ́ẹ̀tún bá àwa ń kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun pé a kú oríire, a kú ọdún. Ẹ̀mí wa tó ṣe ọdún 31 yóò ṣe 41, yóò ṣe 51, yóò ṣe 61, títí títí yóò máa lé, yóò máa lé, yóò máa lé títí tí
Àmín. Àmín. 100. Na so, na so.
A dúpẹ́ o. Gbogbo àwọn ọ̀gá wọn ní ká kí n pé ẹ kú dìde, ní pàápàá jùlọ Ọlásùnkànmí Oyèbáyọ̀, wọn ní ká kí n pé ẹ ṣé o, kò ní rẹ̀.
Thank you.
Oga, we thank you o.
Ẹ ṣé, mo
Say na every time wey we call you, na you dey come. More power, more success by the grace of God. We dey thank all of una wey be say una watch this program with us. And e be like say na here we go match break. But make we congratulate ourselves, the citizens of Osun State, say we thank God say Osun don reach, e go be 31 tomorrow by the grace of God. And we dey hope by the grace of God say when e dey do 61, we go still dey.
Yeah, àmín, àmín,
Abi no be so?
Say dey for OSB, OSB.
No, for no, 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 no.
Because you Because you see your back o, your retirement o.
Oga, na Oga, for this word na him we dey talk.
Thank you.
We thank God o.
All right.
Till another time wey we go bring another matter come for the program wey we dey call Hello Nigeria for Nigerians. We dey greet una oga, our oga patapata number one, Alhaji Abdul Rasheed Folaremi, say make we greet una. Our oga wey be say na him dey in charge of this wey everything wey una dey watch for television, na Olasunkanmi Omoyebayo na him be him name. Our producer for this program, Imran Adesoye, say make we greet am. And all of us wey we do the work, because we many here o, no be only two of us na be here, no, we plenty here. Na all of us dey greet una say till another time wey we go call for the program. Me and Mama Jolly, I dey always remind una.
Èmi lèmi jẹ́ Lateef Ọláwọlé.
I dey always remind una say make una dey jolly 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 jolly, make una dey put jolly join am, make una no go kpai. Till another time o, una bye.
Hello Nigeria.
Nigeria.
Torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Ọmọ ìyá kan náà ṣálájẹ́, ìjà ló dé torí lòwe.
Nípa ọ̀rọ̀ òṣèlú wa, èyí ló kó bá gbogbo wa o, ló kó bá ọrọ̀ ajé wa.
Torí kò má lè ṣe kí ìjà máa wà, ìjà bá ti tó kábàárí àkúyẹ́.
Torí àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, kí la fẹ́ sọ pé àgbélé ayé ṣe gbé kájọ gbé, bóyá kájọ gbé.
Gbé kémi gbé.
Ó yá ká jọ gbé.
Gbé kémi gbé. Nàìjíríà yìí ti gbogbo wa ní. Kò máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò síbòmíràn tí a lè lọ. Àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé kémi gbé.
Yes. Come, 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 my brothers and sisters. All that your I don't care attitude no be am o. You say which one concern you? Ah, make you think the thing well. Because Andrew wey check out still dey here. So make I tell you, whether you be Yoruba, Hausa or Igbo, all na the same 10 and 10 pence. Na him make we go join hand together, make we make we country better. No say I no tell you. Yes, sir.
Samarin Nigeria, mu ɗaga Nigeria. 'Yan mata Nigeria, mu ɗaga Nigeria. Mu haɗa hannunmu, mu ɗaga Nigeria. Nigeria, namu ne. Nigeria, namu ne.
Come make we lift am o.
Lift, make I lift.
Come make we lift Nigeria up.
Lift, make I lift. This Nigeria na we own. Make e no kpafuka. No place wey be like our home. Home sweet home. Make we join hand and think alike. Lift, make I lift.
America plus Germany, France o plus Britain. Yeah.
Shebi we know dem dey suffer before. Sincerity plus hard work o, na im make dem be the best today.
Everybody wan become citizen. Brothers and sisters, make we no give up. If today bitter, tomorrow go dey better. If today bitter, tomorrow go dey better. Na true I dey talk.
Na true I dey talk.
Come make we lift am o.
Lift, make I lift.
Come make we lift Nigeria up.
Lift, make I lift. This Nigeria na we own. Make e no kpafuka. No place wey be like our home. Home sweet home. Make we join hand and think alike. Lift, make I lift.
Tá a bá fọwọ́sowọ́pọ̀ o, Nàìjíríà tó rò mínímíní, ohun tó bàjẹ́ tún lè látúnṣe, ọ̀rọ̀ nìyẹn. The way forward na im be this.
Make we work for better Naija.
Whatever we sow, na im we go reap o.
Make we work for better Naija.
In the name of the Most High, I beg you live good. I beg you live good in the spirit of brotherhood. Fade away, oh ye spirit of segregation. Move away, oh ye spirit of nepotism. I beg you, please listen to we.
Make we work for better Naija.
The more we are together, together we shall be.
Make we work for better Naija.
Together we stand, divided we fall.
Make we work for better Naija.
If you are a leader, please show good example.
Make we work for better Naija.
Just like the Father we do to the Son.
Make we work for better Naija.
If you are a follower, I beg you follow good.
Make we work for better Naija.
Just like a sheep.